Kò sí gbogbo nǹkan báyẹn, ó mọ̀ mí. Kò sí nǹkan tí Fẹ́mi ló ń fẹ́ jẹ tí mi ò kí ń fún un. Kódà tó bá dé nísinsìnyí, kó ní yán ló ń fẹ́ jẹ, kíá mo ti wọ kitchen, mo ti bẹ̀rẹ̀ sí í gún fún un. Nítorí kó má bàa bínú náà ni, kó má bàa lọ ni. Àmọ́ nǹkan ẹyọ kan tó sọ, tó ń yà mí lẹ́nu, tó ṣì ń trouble mind mi ni pé ó ní I'm too good for him. Mi ò gbọ́rú ẹ̀ rí kọ́kùnrin sọ pé obìnrin ti dájú fún un.
Irú dialogue olórí burúkú wo nìyẹn? Àbó ló ṣì ní àbáyé ẹ fẹ́ pín in kìíní, àbó fẹ́ ṣòfò dànù ni? Obìnrin is too good for him. Àmì ìgbọ́rú ẹ̀rí láyé mi. Ooo, Fowókẹ́, sórí ìjọ tó ti introduce bọ̀bọ̀ yẹn sí mi, tó ti dárúkọ ẹ pé Fẹ́mi ló ń jẹ́, ìjọ yẹn ni mo ti fura sí. Bẹ́ẹ̀ ni, torí olórí burúkú làwọn Fẹ́mi, má ṣàǹfààní ẹ̀dá ni wọ́n. Èmi ní bíi Fẹ́mi, Túndé, Níran, wọn ò lákùrí rárá. Sórí tó bá kó bíi 2,000 wọn sílẹ̀ báyìí, méjì péré nínú wọn ló máa wà responsible, tó máa ń jó lórí ire nínú wọn. Ló ṣì ní gbogbo wọn.
Ó ọ̀rẹ́ mi, sórí gbogbo yẹn fàbú ni. Wípé àwọn tó ń jẹ́ Fẹ́mi, àwọn tó ń jẹ́ Túndé, kíní kan kíní kan ni. Jọ gbogbo àwọn eléyìí tó ti ń fi mí sílẹ̀ tó kù náà, ṣé Fẹ́mi àti Túndé náà ń jẹ ni?
Àgádágodo yìí ti dé pa. Hey.